Ó jẹ́ àmì láti wà lórí ètò yìí ní àkókò yìí ní ẹ̀kan sí. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa, ní ọkùnrin, lóbìnrin, ní ọmọdé, ní àgbà. Inú mi dùn láti tún wà pẹ̀lú yín nínú ètò yìí. Orin Dáfídì 47, Psalm 107. Orin Dáfídì 47. Mo fẹ́ ka ẹsẹ̀ kẹsàn-án nìkan. Orin Dáfídì 47, ẹsẹ̀ kẹsàn-án. Bíbélì wí pé, nítorí tí ó tẹ́ ìfẹ́ ọkàn lọ́rùn, ó sì fi ire kún ọkàn tí ebi ń pa. Ó sì fi ire kún ọkàn tí ebi ń pa. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín fún àkókò yìí. Ẹ ṣé torí pé ẹ̀ ń tẹ́ ọkàn lọ́rùn. Jésù, jọ̀ọ́ jẹ́ kí àwọn ènìyàn kan rí ẹ̀kọ́ yìí, kí wọ́n sì rí ìrànlọ́wọ́ tòótọ́ gbà nínú rẹ̀. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí tí mo pè ní Jésù tẹ́ mi lọ́rùn. Jésù tẹ́ mi lọ́rùn. I am satisfied with Jesus. Jésù tẹ́ mi lọ́rùn. Ṣe rí ìwé orin Dáfídì, bí agbọn márùn-ún ni a pín sí. A sì rí pé ọ̀kan pàtó nú àwọn agbọn yìí, ó ń fi hàn wá irú Ọlọ́run tí Ọlọ́run wá ń ṣe. A sì rí pé iṣẹ́ ìsìn àbí jíjọ́sìn, sísin Ọlọ́run, ó jẹ́ ohun tí ó a ṣe ní ọ̀nà tó yàtọ̀ nínú ìwé orin Dáfídì. Ṣé wá rí orí tí a kà yìí, ìkẹtàdínní ọgọ́fà àádọ́fà yìí, ìkẹtàdínní àádọ́fà yìí, òun ni ó bẹ̀rẹ̀ sí sọ nípa irú ènìyàn tí Ọlọ́run ń ṣe. Nínú àwọn tó tún wá sọ nípa rẹ̀ ni pé Ọlọ́run máa ń tẹ́ni lọ́rùn. Ṣe rí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń wá ìtẹ́lọ́rùn káàkiri. Ẹ jẹ́ kí n fẹsẹ̀ Bíbélì yẹn hàn yín lẹ́ẹ̀kan sí i. Ẹsẹ̀ Bíbélì yẹn hàn, ẹsẹ̀ kẹsàn-án. Bíbélì ní, nítorí tí ó tẹ́ ìfẹ́ ọkàn lọ́rùn, ó sì fi ire kún ọkàn tí ebi ń pa. Jẹ́ kí n tún sọ dáadáa lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run nìkan ló lè tẹ́ Ọlọ́run. Jésù nìkan ló lè tẹ́ Ọlọ́run. Mo sì lè sọ gbangba gbangba pé Jésù ó tẹ́ mi lọ́rùn. Ọmọkùnrin kan bá oníwàásù ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ níjọ́ kan. Ohun tó sọ ó pa mí lẹ́rìn gbáà. Ọmọkùnrin náà ní, "Ah, pásítọ̀, tí n bá rí ọkọ̀ Toyota Corolla 2006, èyí tí kìí jẹpo yẹn, ó ló tán, ó ló tẹ́ ń lọ́rùn, ayé òun ti nítumọ̀, òun ò nídìí nǹkan míì mọ́ láyé." Ó lóun ò ní nílò nǹkan kan míì mọ́ láyé. Ṣé òótọ́ ló wí? Irọ́, irọ́ gbáà ni, irọ́ gbáà ni. Ọ̀pọ̀lọpọ̀ ló rò pé táwọn bá ti kúrò lórílẹ̀‐èdè yìí, ó tán, àwọn ò nílò nǹkan mímọ́ láyé. Ọ̀pọ̀lọpọ̀ ló rò pé táwọn bá ti rí ipò kan tàbí iṣẹ́ kan gbà, àwọn ò nílò nǹkan mímọ́ láyé. Owó tó bá rí ibi iṣẹ́ yẹn tó bá ti tán ló tún nílò nǹkan míì, yóò sì tán, owó máa tán. Jẹ́ kí n sọ fún ọ pé Jésù nìkan ló ń tẹ́ni lọ́rùn. Wò mí dáadáa, kó o tẹ́tí sí òtítọ́ yìí. Ayé kò lè tẹ́ ọ lọ́rùn láéláé. Bóyá o ní ipò kan láyé, ipò yẹn kì í mú ìtẹ́lọ́rùn wá. Tó o bá ti rí ipò yẹn báyìí, ló tún ti bẹ̀rẹ̀ sí ronú sí ipò míì tó lè tún wà. Ó máa nàgà fún ipò tó ga jùlọ ni, ó máa nàgà fún ipò tó ga jùlọ ni.
Ó máa nàgà fún ipò tó ga jùlọ. Tó o bá sì wà nípò yẹn, o ò lè wà mẹ́ẹ̀ títí láéláé. Tó o bá tún ti ṣàkíyèsí pé wọ́n tún ti fẹ́ yọ ọ́, ló tún máa wọ́nà bó ṣe fira rẹ síbẹ̀ títí láéláé. Kò sì ṣeé ṣe bẹ́ẹ̀. Ipò àti ètò tó ní nílé ayé kò lè tẹ́ Ọlọ́run láéláé. Jẹ́ kí n sọ fún ọ pé fún ẹ̀yin onígbàgbọ́, jẹ́ pé n tó wù yín, wọn ẹnìkan ti kọ́ ọ pé wo n tó bá ti múnú ọdún ní kó máa ṣe. Jésù kọ́ bẹ́ẹ̀ o. Ah, n tí ó bá múnú ẹ̀dùn ní kó máa ṣe o, má ṣe tẹ́nì kankan bá wí o. N tí ó múnú Ọlọ́run dùn lọ́lọ́run sọ pé òun dá ọ fún. Kì í ṣe pé kó máa múnú ara rẹ dùn. Èṣù òwúlẹ̀ nífẹ̀ẹ́, èṣù ò bọ́ ọjà. Níwọ̀nba ìgbà tí o kò bá ti ṣe ohun tó múnú Ọlọ́run dùn, tó bá ti jẹ́ ohun tó múnú ara rẹ dùn tàbí tó bá múnú ayé dùn ló ń ṣe, èṣù ò bọ́ ọjà. Ìgbọ́n pé kó ṣe ohun tó múnú Ọlọ́run dùn yẹn, èṣù ní tẹ́ṣù ò fẹ́ nù. Jẹ́ kí n sọ fún ọ pé tó bá ṣe ohun tó múnú rẹ dùn, kò lè tẹ́ Ọlọ́run láéláé. Tó bá jọ́tí ni, ó tún wà lọ lọ́la. Ó bá jóbìnrin ni, àwọn tí wọ́n máa ń tẹ̀lé àwọn obìnrin oríṣiríṣi kì í tán lára wọn. Tá bá tún ti ró míì, wọ́n ó tún tẹ̀lé. Nígbà tí mò ń dàgbà, bàbá mi júwe arákùnrin kan fún mi. Wọ́n ní gbogbo olúùlú ìpínlẹ̀ kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí ló ti níyàwó kan. Mo mọ̀ pé òun sọ ní etí mi ní, ah, ẹbí tó tẹ́ lọ́rùn nu. Ṣó lè múnú wọn dùn? Gbogbo wọn dùn. Ṣó lè ṣe déédéé pẹ̀lú gbogbo wọn? Jẹ́ kí n tún sọ létí rẹ̀ dáadáa pé jíjẹ́ onígbàgbọ́ tó fẹ́ràn ohun ayé kì í tẹ́ni lọ́rùn. Ohun ayé kì í tẹ́ni lọ́rùn. Jíjẹ́ onígbàgbọ́ tó fẹ́ràn ohun ayé kì í tẹ́ni lọ́rùn. Sórí ìwàkuwà tẹ́ ń wù nílé ayé yìí kì í tẹ́ni lọ́rùn. Nígbà táwọn obìnrin bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò orílẹ̀-èdè déédéé, nígbò ya wọ́n tún ti bẹ̀rẹ̀ sí wọ ṣòkòtò yíya. Aṣọ tí wọ́n ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n máa fi ṣe aṣọ ọ̀bọ̀nú, òun ni wọ́n ń wọ̀ gbangba lórílẹ̀-èdè yìí nísìn. Ìhòòhò tí wọ́n ń rìn sí kò tẹ́ wọn lọ́rùn. Ẹni tó sì dáṣọ láti bẹ̀rẹ̀ kò dáa fún nǹkan míì ju pé ká fi bo ìhòòhò lọ. Jẹ́ kí n sọ fún ọ pé ohun ayé kì í tẹ́ni lọ́rùn. Ètò ayé kì í tẹ́ni lọ́rùn. Ipò tó wà láyé yìí kò tẹ́ ọ lọ́rùn. O fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ó ní mo fi lè sọ gbangba gbangba pé Jésù ló tẹ́ mi lọ́rùn. Kí ló tẹ́ mi lọ́rùn nínú Jésù? Nǹkan àkọ́kọ́ tó tẹ́ mi lọ́rùn nínú Jésù, òun ni ìwé rẹ̀. Sórí ìwé yìí, ó tẹ́ mi lọ́rùn gbà. Torí pé nǹkan àkọ́kọ́ tó wà nínú ìwé náà, ó ní ìyè. Ìyè wà nínú ìwé náà. Ìwé tó fi hàn mí bí mo ṣe lè ní ìyè àìnípẹ̀kun rèé. Sórí ẹ̀sìn ò fi hàn mí bí mo ṣe lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ̀sìn ò fi hàn mí bí mo ṣe lè ní ìdánilójú ọ̀run. Ẹ̀sìn ò fi hàn mí bí mo ṣe lè ní ìrètí. Ẹ̀sìn ò fi hàn mí bí mo ṣe lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà. Jẹ́ kí n sọ fún ọ pé ṣùgbọ́n ìwé Jésù yìí ó fi hàn mí pé mo lè ní ìyè, mo lè ní ìrètí, mo lè ní ìdánilójú. Wo, jẹ́ kí n sọ fún ọ dáadáa pé Jésù tẹ́ mi lọ́rùn torí pé ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn. Ìwé rẹ̀ ní Bíbélì. Ìwé rẹ̀ yóò fi hàn mí ìyè, ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé, ìyè tí kì í díbàjẹ́. Jẹ́ kí n ka ẹsẹ̀ Bíbélì kan fún ọ. Pétérù kìíní, Pétérù kìíní, orí 1, ẹsẹ̀ 23. Wọ́n kà fún ọ kíákíá. Ó ṣe ṣe kí n má lè parí ìwàásù yìí ní ọ̀sẹ̀ yìí, ṣùgbọ́n wọ́n parí ẹ̀ fún wa ní ìjọ mẹ́jọ. Bí a ti tún yín bí, bí kì í ṣe láti inú ntí díbàjẹ́ wá, Bí kò ṣe èyí tí kì í díbàjẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run tí ibẹ̀ láàyè. Jẹ́ kí n sọ fún ọ pé ọ̀rọ̀ Ọlọ́run wà láàyè, ó sì dúró ṣinṣin. Ọ̀rọ̀ Ọlọ́run yìí, kí ló ń ṣe o? Ó ń tún wá bí. Ó túmọ̀ sí pé ó ń ṣe kí ni o? Ó ń fún wa ní ìyè àìnípẹ̀kun. Ó túmọ̀ sí pé ó ń ṣe kí ni o? Ó ń sọ á dọmọ Ọlọ́run. Ó túmọ̀ sí pé ó ń ṣe kí ni o? Ó ń sọ á dẹni ìrètí. Ó túmọ̀ sí pé ó ń ṣe kí ni o? Ó ń gbà wá kúrò nínú ègbé ọ̀run àpáàdì. Jẹ́ kí n sọ fún ọ pé Jésù tẹ́ mi lọ́rùn torí pé ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn. Nǹkan kejì tó tẹ́ mi lọ́rùn nínú ìwé rẹ̀, òun ni pé ìwé rẹ̀ jẹ́ ìmọ́lẹ̀ fún mi. Ìwé rẹ̀ yẹn tẹ́ mi lọ́rùn, ó ń fún mi ní ìyè. Kò kàn fún mi ní ìyè nìkan, ó ń fún mi ní ìmọ́lẹ̀. Jẹ́ kí n fi hàn ọ́ ìwé orin Dáfídì 119, Psalm 119, ẹsẹ̀ 195, Psalm verse 105. Ó ní ọ̀rọ̀ rẹ ní fìtílà sí ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Kí ni ìmọ́lẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run. Ìmọ́lẹ̀ gbáà ni tí wọ́n fi ní fẹsẹ̀ kọ nínú ayé, tí wọ́n fi ní ṣí ọ̀nà nínú ayé, tí wọ́n fi ní máa tí ah ìjọ kan mo wà níbi kan tí mo ti ń wo àwòrán bọ́ọ̀lù, ọmọkùnrin kan sì fi ẹnìkan ṣépè, ó ní Ọlọ́run yóò dọ̀nà ẹ̀rú. Mo wò ó títí pé ah ah, irú ọ̀rọ̀ tó le yìí kò dára. Tọ́nà èèyàn bá dàrú, ó tún mọ̀ pé òun tó rí títí ilẹ̀ ojúgbó ni ó mọ̀ gbà. Tọ́nà èèyàn bá dàrú dípò kó mọ tó bá lọ ọ̀nà Èkó, tó bá lòun lo Èkó, ọ̀nà Ọ̀yọ́ ni ó dojúkọ. Ṣé ẹ rí pé ó ń lo Èkó lóòótọ́? Wo ohun tí kò jẹ́ kọ́nà èèyàn dàrú, ohun tí jẹ́ tó máa jẹ́ kéèyàn mọ ohun tó tọ́, ohun tí jẹ́ kéèyàn mọ ohun tó bójú mu, ohun tó máa tó jẹ́ pé kò ní jẹ́ kéèyàn ó fẹsẹ̀ kọ́ nínú òkùnkùn ayé yìí, òun ni ọ̀rọ̀ Ọlọ́run. Ó tẹ́ mi lọ́rùn. Ìwé Jésù tẹ́ mi lọ́rùn torí pé ìyè wà níbẹ̀, torí pé ìmọ́lẹ̀ wà níbẹ̀. Jẹ́ kí n tún sọ nǹkan míì tí ìwé rẹ̀ sọ fún mi. Ìwé rẹ̀ ó tún fi hàn mí ìfẹ́ Ọlọ́run. Ìwé rẹ̀ ṣe kí ni o? Ó ń fi hàn mí ìfẹ́ Ọlọ́run. Ìfẹ́ Ọlọ́run ó jẹ́ ìfẹ́ tó ga gbáà. Jẹ́ kí n sọ fún ọ pé ayé ò lè fìfẹ́ hàn wá bó ṣe kàn fìfẹ́ hàn wá. Ọ̀pọ̀lọpọ̀ tó máa ń sọ̀rọ̀ nípa ìfẹ́, ìtẹ́ tá a máa ń rí ní àbájáde ayé wọn, òun ni pé kò sí ìfẹ́ tòótọ́. Bíbélì ní ẹni tí kò bá ti ní ìfẹ́, ó ní kò mọ Ọlọ́run, nítorí pé ìfẹ́ ni Ọlọ́run. Ṣé ẹ mọ̀ tó jẹ́ kí n mọ̀ pé ìfẹ́ Ọlọ́run ga sí mi? Ìwé rẹ̀. Ìwé rẹ̀ fi ìfẹ́ rẹ̀ hàn sí mi, òun ló jẹ́ kí ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn. Ìfẹ́ tó fi hàn mí ni ìfẹ́ gbòógì ni, ìfẹ́ tó dájú ni, ìfẹ́ tó fini lọ́kàn balẹ̀ ni, ìfẹ́ Jésù. Bíbélì wípé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ẹ́, kò sọ pé ó kàn fẹ́ wa díẹ̀, ó fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́ẹ́. Mo ní Jésù tẹ́ mi lọ́rùn, ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn, ó fi hàn mí pé Ọlọ́run ṣe kí ni o, ó fẹ́ràn mi. Inú ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8, Bíbélì ní ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, èmi bí mo ṣe wà ẹlẹ́ṣẹ̀ ni mi, ìwọ tó ń gbọ́ mi tó ń gbọ́ mi ẹlẹ́ṣẹ̀ ni ọ́. Jẹ́ kí n sọ fún ọ pé ìfẹ́ Ọlọ́run sì farahàn nínú Jésù Kristi, pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn, ó sọ̀rọ̀ nípa ìfẹ́ rẹ̀ fún mi, ipe ìfẹ́ tí kò ní pẹ̀kun ni, ipe ìṣe ìfẹ́ tí máa kú. Irúfẹ́ wo ló ní sí mi o? Ìfẹ́ ayérayé. Jeremiah orí 31, Jeremiah 31. Ìfẹ́ tí kì í ṣá nífẹ̀ẹ́ yìí. Ẹsẹ̀ 3, Olúwa sì fi ara hàn fún mi láti òkèèrè pé nítòótọ́ èmi fi ìfẹ́ ayérayé fẹ́ ọ. Irúfẹ́ wo lọ́lọ́run ló ń fi fẹ́ mi o? Ìfẹ́ ayérayé. Jẹ́ kí n sọ fún ọ̀rẹ́ mi, jẹ́ kó yí ọ dáadáa ọ̀rẹ́ mi, wípé Jésù tẹ́ mi lọ́rùn nítorí pé ó fi ìyè hàn mí nínú ìwé rẹ̀. Ìwé Jésù tẹ́ mi lọ́rùn nítorí pé ó fi ìmọ́lẹ̀ hàn mí nínú ìwé rẹ̀. Jẹ́ kí n sọ fún ọ pé ìwé Jésù tẹ́ mi lọ́rùn nítorí pé ó fi ìfẹ́ hàn mí nínú ìwé rẹ̀. Irúfẹ́ wo? Ìfẹ́ ayérayé. Fún mi ní pàtó nígbà tí èmi jẹ́ ẹlẹ́ṣẹ̀, fún wọn ní pàtó nígbà tí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀, Fún ọ ní pàtó nígbà tó jẹ́ aláìnírètí, fún ọ ní pàtó nígbà tó jẹ́ aláìní ìdánilójú. Ǹjẹ́ o mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ? Jésù ó nífẹ̀ẹ́ wa púpọ̀. Jẹ́ kí n tún sọ fún ọ nǹkan míì tó tẹ́ mi lọ́rùn nínú Jésù. Kì í kà ṣe ìwé rẹ̀ nìkan ló tẹ́ mi lọ́rùn. Wò mí dáadáa, arákùnrin àti arábìnrin, ẹ̀jẹ̀ rẹ̀ náà ṣe kí ni o? Ó tẹ́ mi lọ́rùn. Ah! Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ra àlàáfíà fún mi. Kólósè orí 1 ẹsẹ̀ 20. N ò ní kánjú lórí ẹ̀jẹ̀ Jésù Kristi yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé lórí rẹ̀ ni wọ́n ti dánu dúró, tí wọ́n wàá tún kọ́ wa. Jésù ó tẹ́ mi lọ́rùn. Àti nípasẹ̀ rẹ̀ láti bá ohun gbogbo làjà lẹ́yìn tí ó fi ẹ̀jẹ̀ àgbélébù rẹ̀ parí ìjà. Sórí ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ lórí àgbélébù, ó fi làjà àárín mi àti Ọlọ́run ni pátápátá. Ìjà ti wà torí ẹ̀ṣẹ̀ mi. Inú ìgbèkùn ni mo wà nítorí ẹ̀ṣẹ̀ mi. Ṣùgbọ́n Jésù ọmọ Ọlọ́run ó ṣètò ìlàjà yẹn. Mo ní nípasẹ̀ rẹ̀ wọn ìbá ṣe ohun tí ń bẹ ní ayé tàbí ohun tí ń bẹ ní ọ̀run, gbogbo rẹ̀ nílàjà bá. Sórí ẹ̀jẹ̀ Jésù tẹ́ mi lọ́rùn nítorí pé ẹ̀jẹ̀ rẹ̀ ó mú kí ni wá fún mi o? Àlàáfíà, èyí tí ṣe ìlàjà láàrin mi àti Ọlọ́run. Èmi tí mo jẹ́ ọ̀tá Ọlọ́run láti ilẹ̀. Ẹ kí n ṣàpèjúwe bí mo ṣe rí. Ó wá sọ mí di ẹni ìtẹ́wọ́gbà. Wo Éfésù orí 2, wo ẹsẹ̀ 12. Éfésù orí 2 ẹsẹ̀ 12. Ó júwe bá a ṣe rí pé ní àkókò náà ẹ̀yin wà ní àìní Kristi, ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn olóòótọ́ Ísírẹ́lì. Kí ni mí tẹ́lẹ̀ o? Aláìní Kristi. Kí ni mí tẹ́lẹ̀ o? Àjèjì. Ẹ jẹ́ kí n tún kà lọ. Àti àlejò sí àwọn májẹ̀mú ìlérí ni. Kí ni mí tẹ́lẹ̀ o? Àlejò májẹ̀mú. Ǹjẹ́ ẹ mọ̀ tí jẹ́ májẹ̀mú tuntun? Ó tún ní láì ní ìrètí, mo tún jẹ́ aláìṣe kí ni o? Aláìní ìrètí, láì ní Ọlọ́run lé ayé. Torí pé mi ò ní Kristi, kí ni mi tún ní o? Mi ò ní Ọlọ́run nìyẹn. Ẹ wá wo ẹsẹ̀ 13. Ṣùgbọ́n nísinsìnyí nínú Kristi Jésù, ẹ̀yin tí ó ti jìnnà réré nígbà àtijọ́ lé a ti mú súnmọ́ tòsí nípa ẹ̀jẹ̀ rẹ̀. Ṣé ẹ̀jẹ̀ rẹ̀ kì í kàn ṣe pé ó ṣèlàjà nìkan, ṣùgbọ́n fà mí mọ́ sọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù tẹ́ mi lọ́rùn. Ìwé rẹ̀ nìkan kọ́ ló tẹ́ mi lọ́rùn, pé ó fún mi níyè nìkan kọ́, pé ó fún mi ní ìmọ́lẹ̀ nìkan kọ́. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ náà ṣe kí ni o? Ó tẹ́ mi lọ́rùn. Ǹjẹ́jẹ́ rẹ̀ ṣe fún mi, ó ga púpọ̀, ó làjà àárín mi àti Ọlọ́run. Ṣé ẹ rí pé Jésù yìí ń tẹ́ni lọ́rùn? Kò kàn làjà àárín mi àti Ọlọ́run nìkan, ṣùgbọ́n mú mi wá sí tó ṣe mí tí mi ò ní Ọlọ́run tẹ́lẹ̀, tí mi ò ní ìrètí tẹ́lẹ̀, tí mo ti jẹ́ ẹni ìtanù, tí mo ti jẹ́ àjòjì, tí mo ti jẹ́ àlejò, tí wọn ò ní ìrírí ohunkóhun tó dára. Mo ti di ẹni ìtẹ́wọ́gbà. Kí bóò ni mo ṣe di ẹni ìtẹ́wọ́gbà? Nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀. Ṣé ẹ rí pé Jésù tẹ́ mi lọ́rùn? Ẹ jẹ́ kí n tún sọ nǹkan kan sí tí ẹ̀jẹ̀ rẹ̀ ń ṣe fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ó wẹ̀ mí mọ́. Ṣé ẹ rí Jésù tẹ́ mi lọ́rùn gan? Ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn, ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́ mi lọ́rùn, ó làjẹ̀ mi àtọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́ mi lọ́rùn. Ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa pé kì í kàn ṣe pé ó làjẹ̀ mi àtọlọ́run nìkan, ṣùgbọ́n mú mi wá sí tòsí. Kì í kàn ṣe pé ó mú mi wá sí tòsí nìkan, ṣùgbọ́n ó wẹ̀ mí mọ́. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 7. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bí àwa bá rìn nínú ìmọ́lẹ̀, bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Mélòó nínú ẹ̀ṣẹ̀ ló ń wẹ̀ wá nù o?
Gbogbo ẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ tẹ́ mi lọ́rùn torí pé kò fọ díẹ̀ nínú ẹ̀ṣẹ̀ mi mọ́. Ẹ̀ṣẹ̀ tó ti kọjá, ti sìn, tọ̀la, ti gba ọdún sísìn, gbogbo ẹ̀ ló wẹ̀nù. Gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo, gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀. Ṣe rí ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ ẹ̀jẹ̀ Jésù yẹn, ó ń ṣiṣẹ́. Yẹ kí n tó pọ̀ pé nǹkan ẹyọ kan sí i pé kì í kàn ṣe pé ó mú ìlàjà wá, kì í kàn ṣe pé ó mú àásìtòsí, kì í kàn ṣe pé ó wẹ̀ mí mọ́ nìkan, ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ pé ó fún mi láǹfààní láti wá pẹ̀lú ìgboyà síwájú Ọlọ́run. Hébérù orí 10, Hébérù orí 10, ẹsẹ̀ 19, 19. Ará, ǹjẹ́ bí a ti ní ìgboyà láti wọ inú ibi mímọ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Kí ló la ṣe ní ẹ̀tọ́ láti wọ ibi mímọ́? Ṣé nípasẹ̀ òfin mẹ́wàá ni? Ṣé nípa ẹ̀sìn wa ni? Ṣé nípa ìwà rere wa ni? Rárá, nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. A máa ń kọrin yẹn, àbí kò ṣeun fún ọ, a ó máa ṣeun fún mi. Àbí kò dá ọ láre, a ó máa dá mi láre. Àbí kò sọ ọ́ dọmọ, a ó máa sọ mí dọmọ. Àbí kò ṣe ọ́ lógo, a ó máa ṣe mí lógo. Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ìtẹ́jẹ̀ Jésù ṣe, ó tẹ́ mi lọ́rùn. Nítorí náà Jésù ṣe kí ni o? Ó tẹ́ mi lọ́rùn. Mo ní ìwé rẹ̀ tẹ́ mi lọ́rùn torí pé ó mú ìmọ́lẹ̀ wá, ó mú ìyè wá. Jẹ́ kí n sọ fún ọ pé ìwé rẹ̀ yẹn, ó mú ìfẹ́ rẹ̀ wá, ó fi ìfẹ́ rẹ̀ hàn sí mi gbà wípé ìfẹ́ yẹn ìfẹ́ ayérayé ni. Mo wá sọ pé ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀lú tẹ́ mi lọ́rùn, ó mú ìlàjà wá, peace, àlàáfíà gbáà ló mú wá. Ó tún fà mí súnmọ́ tòsí. Ẹ̀jẹ̀ rẹ̀ náà ló fà mí súnmọ́ tòsí. Ẹ̀jẹ̀ rẹ̀ kì í kàn ṣe pé ó fà mí súnmọ́ tòsí, ó fọ̀ mí mọ́ kúrò ní gbogbo èrí mi, kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ mi. Kì í kàn ṣe bẹ́ẹ̀ nìkan, ó fún mi láǹfààní láti lè wá síwájú Ọlọ́run pátápátá. Mo lè wọ ibi mímọ́ nítorí ẹ̀jẹ̀ rẹ̀. Ǹjẹ́ ẹ̀jẹ̀ Jésù ó ti ṣeun fún ọ bí? Ó lè ṣe nǹkan kan fún ọ lónìí tó o bá lè fi ìgbàgbọ́ rẹ sínú ikú sísìn àtàjíǹde Jésù. Ṣé o ṣetán? Ṣé o ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ lèmi àti ẹ? Ṣé o ti mọ̀ pé nítorí ẹ̀ṣẹ̀ wa a jẹ̀bi ikú? Ṣùgbọ́n ìyè ń bẹ, ìfẹ́ ayérayé ń bẹ fún wa, ìmọ́lẹ̀ ń bẹ fún wa. Ẹ̀jẹ̀ rẹ̀ sì ti parí ìlàjà náà. Kó o kàn gba Jésù gbọ́ ló kù. Ṣé o gba Jésù gbọ́? Wí báyìí pẹ̀lú mi pé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú Fèmí ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo gbàgbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Jésù, mo dúpẹ́ torí pé ẹ ti gbà mí là. Jésù Olúwa wa, àmín. Tó o bá ti gba Jésù gbọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ti ṣeun fún ọ nù. Ìwọ náà ti bọ́ lọ́wọ́ àpáàdì. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní 07038085652, 07087682122, 07055307492. Rántí o, ayé ò lè tẹ́ ọ lọ́rùn, ṣùgbọ́n Jésù lè tẹ́ ọ lọ́rùn. Ó dàbọ̀.